Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi kò yí padà. Ẹni bá sì fẹ́ kàn sí mi, +1 727 333 0403 ní aago ọwọ́ mi. Mo sì ń rọ gbogbo ẹ̀yin tí ẹ máa ń gbóhùn sókè, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká máa mọ ibi tí a fi lè pè yín sí, tí a fi lè bá ara wa sọ̀rọ̀, nítorí pé ẹ máa ń sọ àwọn ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá, ṣùgbọ́n láti kàn sí yín pé báwo ni ká ṣe tẹ̀síwájú nínú ìmọ̀ràn tẹ́ ẹ gbà, a kì í rí yín bá sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ni. Mo gbọ́rọ̀ kan láàárọ̀ yìí wípé ẹnìkan ń sọ wípé Ṣàngó àkọ́kọ́ kan wà tí wọ́n ń pè ní Ayílọ́run àbí Afárayílọ́run àbí Ayílọ́run. Tá a bá tiẹ̀ máa sọ ìtàn àbáláyé àdáyébá nílẹ̀ Yorùbá ti ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká máa ronú sí nǹkan tá à ń sọ. Ṣàngó Ayílọ́run, Ṣàngó Ayílọ́run, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tẹ́ bá fẹ́ fìdí nǹkan kan múlẹ̀ ní legend, gbogbo wa náà la lọ́pọlọ tá a máa ń ronú. Kí ni ta lẹni Ayílọ́run ọ̀hún? Ta ni ìyá ẹ̀? Kí lorúkọ bàbá ẹ̀? Nílùú wo náà ti bí? Ta ló wà láyé tó ń rí ẹni tó ń yí lọ́run? Ẹ jẹ́ á sọ ohun tó mọ́gbọ́n wá tá a bára wa sọ̀rọ̀. Irọ́ ló wà níbẹ̀, gẹ́gẹ́ bí ẹnìkan ṣe dá èsì padà wípé irọ́ ni. Ẹ jẹ́ ń béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ mi, tí wò mí, tẹ́ ń gbọ́ mi, tẹ́ sì gbọ́ èdè tí mò ń sọ lẹ́nu. Ṣé ní ìgbà àtijọ́, nígbà láéláé, ṣé àwọn Ifẹ̀ kó Oòduà ó tó dé, ṣé àwọn Ifẹ̀, ṣé wọ́n ní ìlú tí wọ́n san àsìngbà fún? Ṣé lẹ́yìn tí Oòduà dé ni Ọ̀yọ́ di orílẹ̀ tó lédè nígbà yẹn lọ́hùn, tó di empire ni, àbí kó tó dé? Ṣé Oòduà bá Ọ̀yọ́ as an empire ni, àbí nígbà ìgbésí ayé Oòduà ni Ọ̀yọ́ bẹ̀rẹ̀ ogun jíjà? Ohun tí mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ni wípé Oòduà gangan gangan olówó ẹrú ni. Ohun táwọn Fúlàní ṣe fún wa ní Oòduà ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ó dà wá ní nítorí lẹ́yìn tá a gbà á mọ́ra tán láti ibi tó ti wá. Nítorí pé nígbà tó dé, Ọbàtálá lọba ní ilẹ̀ Ifẹ̀. Àmọ́ yẹn, àwọn olùkọ̀wé tí wọ́n ń kọ ìkọkúkọ àti àwọn olùkà tí wọ́n ń ka ìkàkùkà, ẹ múra sí i, ọjọ́ ẹ̀sìn yìí ti ń dé, ó ti ń dé. Archaeologists ló máa proof àwọn irọ́ tẹ̀ ń pa. Àwọn nǹkan tá a bá wà nílẹ̀, tá a wá wo nígbà wo ni àwọn nǹkan wọ̀nyí ti wà ní ṣíṣe tí wọ́n ṣe wọ́n. Ó dàbí bẹ́ẹ̀ ṣe ń pe ohun àbáláyé wa, ọgbọ́n àwọn àgbà tá à ń pè ní oògùn, tẹ́ ń pè ní ìṣẹ̀ṣe. Wọn kì í ṣe ìṣẹ̀ṣe. Ẹ̀yin tẹ́ńblẹ́mọ́ tó bá yín tẹ́ lọ ń tọ́ nǹkan sí di e, tẹ́ ń sọ di ẹ, nǹkan tó jẹ́ pé ìṣeéṣe ni lẹ wá sọ di ìṣẹ̀ṣe. Gẹ́gẹ́ bí ẹnìyẹn ṣe sọ, tí mo sì rí pé ọ̀rọ̀ ẹ̀ mọ́gbọ́n dání, ṣùgbọ́n kò ní nọ́mbà tó fi sí tí mo fi lè bá sọ̀rọ̀. Ohun tó sọ, ọ̀rọ̀ yẹn mọ́gbọ́n dání gan, wípé ó yẹ ká mọ ìyàtọ̀ tó wà láàrin irúnmalẹ̀ àti òrìṣà. Òrìṣà tí Ifá jẹ́, Ifá ò kì í ṣẹ̀sìn, ọgbọ́n ni, ètò ọgbọ́n òun ni Ifá. Ẹnìkan tó lọ́gbọ́n ló dá òrìṣà Ifá sílẹ̀, tó di pé à ń dá Ifá tá a fi ń béèrè, nítorí pé Ifá dàbí AI nísìnyí ni. Ó gbọ́, ó mọ̀. Téèyàn bá fi ọpọlọ gbé, wàá mọ̀ wípé bàbá àtọmọ wọn kì í ṣe ọmọ ọdún kan náà ní ìgbésí ayé, ní ìrírí ayé. Bàbá ju ọmọ lọ, ṣùgbọ́n ó ṣeé ṣe kọ́ ọmọ gbọ́n ju bàbá lọ.
nílẹ̀ alàyè. Òun ló dífá tí à ń sọ yìí fún ilẹ̀ Yorùbá wípé ká yára wa lọ́pọlọ. Àwọn nǹkan tá à ń sọ tí ò nítumọ̀, ṣùgbọ́n tá a máa rí ibi tá a máa fìdí ẹ̀ lé wípé ṣebí ìwé ìròyìn gbé. Ìwé ìròyìn yẹn tó wà ńbẹ̀, ẹnìkan kọ́ ló kọ ni. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, oníròyìn ni mí. Bá a bá ṣe fẹ́ káwọn èèyàn ronú, ó ní bá a ṣe máa kọ́. Tá a bá fẹ́ kí àwọn ènìyàn kan ṣí ní ìfọwọ́sí nǹkan tí Bọ́lá Ahmed tó ń ṣe ní orílẹ̀ tí ò lè dè tá a mọ̀ sí Nàìjíríà, ó ní bá a ṣe máa kọ́, ó dẹ̀ ní bá a ṣe máa sọ ní broadcast. Ẹ yá máa tá à ń ṣe ká yára wa lọ́pọlọ, a gbúdọ̀ sùn ká kọrí síbi tí ò yẹ. Kí Ṣàngó tó dáyé, ìbéèrè kan rèé. Kí Ṣàngó tó wá sílẹ̀ alààyè, Ṣàngó ti Aláàfin Ọ̀yọ́ ọ̀hún gan kó tó wá sáyé, ṣé àrá ò sán ni? Ṣé àrá ò sán? Àbí ìbẹ̀rù bí ojo kọ́ ló mọ̀ sọ àwọn ènìyàn di ẹni tó ń bẹ̀rù fún àwọn ọgbọ́n tí Ṣàngó ní ló fi di ẹni tá a sọ di òrìṣà? Nígbà tó bá yá, tá a bá fi máa rí 50 ọdún, kọ́lọ́hún kó lọ́ra ẹ̀mí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kọ́lọ́hún kó lọ́ra ẹ̀mí wọn. Tán bá papòdà tán lọ sí tí àgbà ń rè, tá a bá fi máa rí 60 ọdún tí wọ́n ti lọ, àwọn náà ti wọ ipò àjànú ní bá a ṣe máa máa pa ìtàn wọn, ní bá a ṣe máa máa sọ. Gẹ́gẹ́ bí àwa Oǹdó ṣe máa ń sọ pé àwa o, wọ́n máa ń sọ pé Oǹdó wọn kì í fàìrí sọ, ṣùgbọ́n pé wọ́n máa fi kún. Bí Yorùbá náà dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n lè ṣaláìrí kán sọ. Ìyàtọ̀ tó wà láàárín àwọn àti àwa Oǹdó nìyẹn. Àwa á rí ká tó sọ, ṣùgbọ́n àwa méjèèjì la lè fi kún. Nígbà yẹn náà máa sọ wípé à ẹni yẹn lọ́hùn, Àjànú Adéyẹmọ, wọ́n wá fi oríkì sí ẹ̀dá bàbá dámì ṣẹ̀rùbà Fúlàní. Wọn ní wá sọ pé Fúlàní kan ló lọ kìlọ̀ fún tó sì mú yẹn sá kúrò nígbòho. Wọ́n ní wọ́n ṣí ni. Àti bá ti gbọ́ Adéyẹmọ Ìgbòho pé gbogbo Fúlàní nílẹ̀ Yorùbá wọ́n máa rọ́ ni, pé ó lọ dúró síbì kan ló ju àdó olóró nígbà yẹn lọ́hùn. Wọn àwa ní sọ wípé ẹkùn ọkọ̀ Fúlàní Adéyẹmọ Ìgbòho ọlọ́lá baba dámì, wọn à ní sọ wípé lẹ́yìn tó ṣẹ̀rù bà àwọn Fúlàní nígbòho ní Amẹ́ríkà ju àdó olóró sí Bọ̀ọ̀nù àbí Sókótó. Wọ́n á ní pé Sunday Adéyẹmọ ló ju àdó nígbà tí wọ́n lé kúrò nílùú, pé láti Germany, ibi ìlú tó lọ yẹn gan ló ti ju àdó tó bú gbàm ní Bọ̀rọ̀nù. Wọ́n á ṣàwá bá ṣe máa gbé ìtàn yẹn kalẹ̀. Ó dòun náà nìyẹn. Ìyàtọ̀ tó wà láàárín àǹjànú àti àwọn ìmùlẹ̀ wa tá a mọ̀ ní sí pé à ń pè ní òrìṣà. Òun lẹ́nìyẹn sọ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé wọ́n bí àwọn òrìṣà ni, Ṣùgbọ́n àwọn àjànú àbí wọn, wọn sì kú. Ṣùgbọ́n òrìṣà àbí wọn, wọ́n dẹ̀ kú. Ṣùgbọ́n wọ́n jẹ́ akíkanjú. Tó bá jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá ni Jésù ni, òrìṣà ni gẹ́gẹ́ bá ṣe ń sìn. Ó sì faramọ́ pé ó já sí ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí wọ́n ń gbà sí Ọlọ́run gba ọ̀dọ̀ Jésù ò ṣe ń gbà, nítorí pé Ọlọ́run sọ wípé ìwọ kò gbúdọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ṣùgbọ́n wọ́n ti wá sọ Jésù di Ọlọ́run. Tẹ́lòmíì bá ń wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run, a máa bẹ Ọlọ́run bójú ọmọ ló ń wá. Ṣùgbọ́n tó bá rọ́mọ yẹn bí, a ní thank you Jesus. Ǹjẹ́ kò ti mọ́lọ́run bínú báyìí? Àní mọ́lọ́run bínú o. Àní ṣìṣe, àní ṣìsọ̀wọ̀, àní ṣìwí, àní ṣìbọ̀. Irọ́ tó pa mọ́òótọ́, ayé ò ní pa mọ́ wa o. Irọ́ tó jọ mọ́òótọ́, ayé ò ní pa mọ́ wa. A sì ní wọ páńpẹ́ ayé. Mo wá fẹ́ sọ ọ̀rọ̀ kan. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin àgbẹ̀, ẹ ní iṣẹ́ ṣe ó pọ̀. Mo sọ níjọ́sí, mo ní àwọn nǹkan ìbílẹ̀ wa tó wúlò fún yín, ẹ mú lò, nítorí pé ìrànlọ́wọ́, olùrànlọ́wọ́ lẹ jẹ́ fún wa, pàápàá jùlọ àwa oníṣeéṣe. Olùrànlọ́wọ́ lẹ̀yin àgbẹ̀ tẹ́jọ́ fún ilẹ̀ Yorùbá, kì í ṣe fún oúnjẹ nìkan, nípa àwọn ohun tí ó jẹ́ ohun ọ̀sìn àbí àwọn ẹranko tó wà lóko tá à ń rí múlò láti fi ṣe iṣẹ́ ọgbọ́n ẹ̀yìn àgbà tá à ń pè ní oògùn. Màá tún máa sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ yẹn lọ́jọ́ mìíràn, ọjọ́ iwájú. Orúkọ mi, bí mo ṣe ń sọ, kò yí padà, Fẹ́mi Akínríyìmí sí. Mo sì ń gbóhùn sókè láti olú iléeṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida, ní orílẹ̀ tí a mọ̀ pé lédè tí a ń pè ní Amẹ́ríkà. Mo kí yín o, ẹ̀yin ọmọ Yorùbá. Ó dàbọ̀.